I'm Laide Bakare, aka Alhaja Come on. And I want to say a very big thank you to everyone for being here today. I am so happy, I'm so delighted. A whole lot of people tó máa celebrate mi lẹ́yìn inú mi dùn gan ni o. Ilé àtọ̀nà wọn ò ní bàjẹ́. Ọlọ́run á máa nífẹ̀ẹ́ àwọn náà. I'm so thankful. I love everybody.
What's your advice for your
We should keep working hard, keep doing what we're doing, keep making Nigeria proud, and keep entertaining.
Sista Yorùbá, wọ́n gbàgbọ́ wípé gbogbo iṣẹ́ rere tóbìnrin bá ṣe rere láyé, ọkùnrin wà nínú ẹ̀.
Yorùbá, Yorùbá, Yorùbá.
Kí lẹ lè sọ nípa àṣeyọrí tọ̀dọ̀ yín yìí?
Ẹ wẹ́ gbogbo ṣe tọkùnrin bá ṣe nílé ayé, tó bá tẹpá mọ́ṣẹ́, tó bá mọ nǹkan tó ń ṣe, tí kò dẹ̀ tí òwò rẹ̀ nílẹ̀ ńlẹ̀, torí rẹ̀ bí èèyàn ńlá. So èmi rẹ̀ ara mi lè ńlá ni mo ṣe ńlá.
That's all. That's all. Thank you. Ẹ ṣé sà, ẹ ṣé mà. Thank you. That's all. That's all. Thank you. No more, no more, no more. That's all.
Producer first show in 2002, Ewé Ojú Omi. She produced her second film, Love Story, Storyteller. Alọ́dún Bàjá, Storyteller. I wrote a lot about you here. I told them everything about you.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.